Níbi tí ẹ bá wà káàkiri, Ọmọọba Olúfayọ̀ náà ló ń kí wa pé ṣàlàáfíà la wà o. Ẹ wò lónìí, oko etílé ni mo wà o. Níwájú ilé wa ni mo wà tá a ti gbin oríṣiríṣi. Ẹ kọ́kọ́ wo ebè yìí. Ṣé ẹ rí bẹ́ẹ̀? Ebè nìyẹn o. Bó ṣe lọ bẹ́ẹ̀ yẹn. Iṣu la gbìn síbẹ̀. Hey, níwájú ilé wa, iṣu. Hey, Nàìjíríà ló bá ń kẹ́, Nàìjíríà ló bá Elédùmarè ń gbé. Agbo ọ̀gẹ̀dẹ̀. Ṣé ti rọ́gẹ̀dẹ̀ bó ṣe lọ bẹ́ẹ̀ yẹn? Òun ló lọ báyìí. Ó ní mò ń ṣe ti rí. Ṣé ti rọ́gẹ̀dẹ̀? Ṣé ti ráwọn ọ̀gẹ̀dẹ̀ bọ́n ṣe ga? Ṣé ti bọ́n ṣe gara síbẹ̀? Ṣé ti rí? Tán bá so tán báyìí, à ń jọ̀gẹ̀dẹ̀ lọ ni. A máa ń jẹ dòdò. Ìyẹn ò ní tá bá jẹ dòdò ká má lè fọ dòdò. Níwájú ilé wa kan náà, ẹ tún wo àwọn ebè eléyìí. Ṣé ti rí bọ́n ṣe tó? Àwọn iṣu kókò la gbìn síbẹ̀. Iṣu kókò la gbìn síbẹ̀. Ṣé ti rí? Ẹ wo àgbàdo. Ṣé ti rí? Ẹ wo àgbàdo. Ṣé rí pọ́n gbọ́mọ pọ̀n? Àbí èmi nìkan mò ń rí ni? Ẹ rí. Ẹ bọ́n ṣe gbọ́mọ pọ̀n níwájú ilé wa. Mi ò kan rí èyí rí. Ah, Elédùmarè, o ṣeun tó dá mi sí Nàìjíríà. Mo tún wá jẹ́ ọmọ Yorùbá. Yóò jẹ́ dé. Nílé ọmọ Odùduwà, àgbẹ̀ ní ìran àwọn bàbá wa. Wọn kì í ṣọ̀lẹ, wọn kì í ṣojo. Kí ló dé? Kí ló dé? Tẹ́bí wàá máa pààyàn. Ebi ò lè pa wá o. Ẹ dìde ńlẹ̀, ẹ bọ́ sẹ́yìnkùlé. Ẹ bọ́ sẹ́yìnkùlé, ẹ roko. Ṣé ti gbọ́? Ah. Ẹ̀yin èèyàn mi, ẹ rí. Ìyá Juliana ló ń bọ̀ látoko yìí o, aládùúgbò mi ni. Ìyá Juliana, kí lélẹ̀? Kí ni? Kí ló wà ńbẹ̀? Ah! Ilá, ilá òròkòrè ọba ni nílẹ̀. Ẹ wo ilá, ẹ wo ilá bó ṣe tutù. Ah! Ẹlẹ́dàá o. Ṣé ẹ pẹ̀lẹ́ o, gbogbo Nàìjíríà? Ẹ̀yà. Ṣé ẹ pẹ̀lẹ́ o? Baby, baby, àwọn baby lọ sóko. Óyá. Óyá, come. Ah, bend down. Sí, ẹ wo àwọn ọmọ tán ti, wọ́n ti lọ sóko. Gbogbo ọmọ Nàìjíríà tó, Àkànkẹ́ ti ṣe tán ní oko. Ah, a tún lọ wáṣẹ́ mi ṣe. Ẹ jẹ́ ká lè ṣẹ́ dànù. Ẹ jẹ́ ká lè ṣẹ́ wọ̀gbẹ́. Say, how are you? Say it.
How are you?
Oya, talk.
How are you?
Thank you. Ah, Ìyá Juliana, well done. Kó bá mi kí ọkọ ẹ o. Sọ pé o. O. O, say o. O.
Say o.
Àwọn bàbá wa sọ̀rọ̀, wọ́n ní bébí bá kúrò nínú ìṣẹ́, ìṣẹ́ bùṣe. Ọmọọba Olúfayọ̀ ló sọ fún wa pé ẹ wo, ire o, dàbọ̀.